O, yibo te ma gba o. Kranji rẹ jẹ aye o, kranji rẹ jẹ aye o. Nyama mu abli ọkpa wa were wuga o. Ane ma yi o, ma ba were wu o. Nyama mu abli o, ọkpa ma zage wu o. Yiwo ma gba o, yiwo te ma dare o. Yiwo te ma da o, nari yiwo ma da o. Yiwo te ma da o, yiwo nyɔka ma da o. Yiwo ya ye o, yiwo te ya ye o. Kama tia na o na ba were wu o. Nyama mu abli ye yo, na ma ta ke yi o. Yiwo lesi o, yiwo te lesi o. Kranji lɛ nira o, kwan were wu o. Jiji were ne a o, kwan were wu o. Nanu ma gba o, jiji ye ma gba o. Yiwo ma gba o, yiwo te ma gba re o. Anu ye wu o, yiwo te yi wu o. People listen o, let me tell you something. Yiwo we believe you, yiwo we trust you. Yiwo te we believe you, yiwo we trust you. Your people know that you can do it for us. Take your time and take it for us. We know you can do it today, you can do it. Jide na ye o, ekwete zo ye o. Jide na kpa o, ekwete zo ye o. Jide na kpa o, ekwete zo ye o. Na fe wọ kọ jira ya we o. Mana nu e o, no te zo o. Jide na kpa o, no e bẹbẹ gare o. Yiwo te wẹwẹ o, yiwo te wẹwẹ o. Anu amuya o, yiwo te ba amuya o. Kwanji na kpa o, yiwo te ba amuya o. Mọnu wẹwẹ o, yiwo te nọ wẹwẹ o. Mọnu